Sá lọ. Ẹ́ kílẹ̀ ní fẹ́ fọmọ ṣe. Hallelujah, come on. Mo fẹ́ pé èèyàn pàtàkì kan sí i. Ó dẹ̀ máa sọ pé máa jó ni. Ó bá bọ̀. Sami P, Sami P, Samson. Ó máa bá mi forí gbé ẹni ẹ̀ dìde. Ó máa bá fi ẹni gbé orí ẹ̀ dìde. Mo fẹ́ gba owó ìkọ́lé lọ́wọ́ níbí. Ẹni yẹn ṣe gudugudu méje yàyà mẹ́fà fún àwọn ọmọ olùṣọ́ àgùntàn. Ó dẹ̀ wò wá ṣùṣù fún wa ní 1 acre of land. Capital Estate. Ó fún wa ní 2,000 ìyá àjà Capital Plaza.
Yìnyín yìnyín kẹ́ni ṣe mí.
Tí gbogbo dọ́kúmẹ̀ntì ẹ̀ wà lọ́wọ́ mi.
Yẹ.
Mo fẹ́ gba àkọ́kọ́ lọ́wọ́ ìdílé yìí fún ṣọ́ọ̀ṣì yìí. Ó ti ṣe èmi fẹ́ gba 50,000 lọ́wọ́ ìdílé ọ̀bọ yìí.
Ìjọ mímọ́ ò ní bàjẹ́ láyé.
Ẹ pọ́nra yín lé o. Mo ń gbọ́ yín lọ́kọ̀ pọ́nra yín ẹ dìde ní ẹjọ́ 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 ẹjọ́.
Bàbá wa ta ló nílẹ̀ wọ́n ní ẹni lé.
Yes.
Sáyé.
Táíwò Ọ̀yádáre aka ta ló nílẹ̀. Àwọn àtọ́lọ́ náà mẹ́ni tó nílẹ̀ láàárín àwọn méjì. Ọmọ ọdún. Jésù Olúwa wa ẹ̀gbọ́n ṣé mo advice kan tẹ̀ sọ? Jésù Olúwa wa. Ẹ jọ màmá ibi tí mo bá dé náà. Mo bọ̀, mo bọ̀ everything. Bàbá ẹ̀gbọ́n mi akáwọ̀ ibi tí mo bá dé náà. Ó tó bẹ̀. Ẹ jẹ́ kí n dé láyọ̀ má bí má gbé ọ̀fà àkàkà wọlé. Ẹ ṣé mo dúpẹ́ ojú òní tì ẹ ló máa lọ́rùn ẹ ṣé. God bless you.
Ẹ̀wẹ̀lẹ̀ àdúrà lórí owó tí a gbà. Wíwọ́ ẹlẹ́gbẹ́ wíwá ẹ̀sọ́ ẹ̀sọ́ APL ẹ̀sọ́ àdúrà APL.
Jehovah Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run olùpèsè, báyìí ní àwọn ọmọ rẹ̀ pàdé. Wọ́n tọwọ́ bàbá wọn ṣe èyí fún ìgbélékè ògo rẹ, ògo àwọn ọmọ rẹ bàbá.
Aṣọ agbára ẹ̀kọ́.
Ó fi yẹ ẹ ṣeun, ẹ ṣeun. Gbogbo wa la mọ ẹ̀kọ́ yìí fẹ́ gbà wá lákòókò nítorí àsìkò. Hallelujah. Ẹ kí hallelujah. Náà ẹ wo oore ọ̀fẹ́ gàdàgbà gàdàgbà tọ́lọ́run fún wa. Ní ìgbà ayé bàbá wa ní Abrahamu kankan, bàbá fẹ́ ṣe sọmọ lórúkọ, wọn á kó àwọn ẹyẹlé, àwọn àgùntàn, àwọn ẹran oríṣiríṣi wọn á kó sílẹ̀. Ṣùgbọ́n nígbà tí Jésù dé, ó yí gbogbo àwọn wọ̀nyí kúrò, ó wá sọ di èso. Gbogbo alamọ tí èso tó já sí àmọ̀ pé ẹ bá jẹ́ bẹ́ẹ̀ sì lọ́mọ èso tó mọ̀ pé ìbùkún bọ̀ ni. Hallelujah. Ẹ kí hallelujah.
Ibi tí nǹkan iyọ̀ bá wà, oyin ẹ̀ bá ń bẹ̀ sáré. Ibi tí nǹkan ìgbéga àti ìlọsíwájú bá wà, iyọ̀ ẹ̀ bá ń bẹ̀ sáré. Omi dẹ̀rẹ́, Ọlọ́run kan, Bíbélì kan sọ fún wa wípé báyìí ló ṣe dá omi. So ìyẹn ni wípé bá bá tẹ̀mọ́ ìbẹ̀rẹ̀ èso yìí, a lè mọ òpin rẹ̀. Ìyẹn ni pé bó bá ṣe ń bomi tó ń lomi bẹ́ẹ̀ yẹn bá wà nínú ọ̀rọ̀ tó ń dìde ogun ọkà máa ṣubú ni. Sọ pé àwọn ọ̀tá ọmọ mi á máa ṣubú, sọ lẹ́kìn gbọ́ lẹ́nu ẹ̀. Àbí àwọn sọ pé ọ̀tá ọmọ mi á máa ṣubú ni. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà ní lórúkọ Jésù, gbogbo ọ̀tá ọmọ wa yóò máa ṣubú ní lórúkọ Jésù. So Ọlọ́run ìjọ mímọ́ ti fi gbogbo nǹkan wọ̀nyí rà wá padà kúrò nínú àwọn àjàgà àtijọ́ ni. Ó wá sọ wá di àtúnbí nínú Kristi, wípé bàtà bá ti ń ṣe yìí, àwọn ọmọ wọ̀nyí yàtọ̀. Ìwé wòlíì Àìsáyà, ẹ jẹ́ wo chapter 61 verse 8, ẹ jẹ́ wo kan tó wí mẹ́. Wòlíì Àìsáyà. Ẹ tẹ̀síwájú. Yes. Àwọn ọmọ irú àwọn ọmọ wọ̀nyí. Hallelujah. Ẹ kí hallelujah. Àwọn ọmọ tó jẹ́ pé ìbẹ̀rẹ̀ pẹpẹ rẹ̀, omi, oyin, iyọ̀, ṣúgà, èso. Ẹgbọ́n, báwo ni ìyàtọ̀ wọn yẹn? Báwo ìgbésí ayé ọmọ yẹn ò ṣe ní yàtọ̀? Báwo ni ìrìn àjò ò ṣe ní dùn? Báwo ni ìrìn àjò ò ṣe ní láyọ̀? Gbogbo ẹ̀yà bí a mọ̀ tí wà níbi àti ọmọ tá à ń ṣe sọmọ lórúkọ lónìí, gbogbo ayé wa pátá yóò láyọ̀. Ẹ máa gbọ́ tí Bíbélì wí, kí ló wí? A ó mọ irú àwọn ọmọ wọ̀nyí láàárín àwọn ọmọ kèfèrí. Ọmọ Celestial Church of Christ tó bá máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, kí ló fi ń sọ̀rọ̀? Hallelujah, yes. Lọ́pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́gbẹ́ ẹ̀, hallelujah ló máa pa hallelujah, ó ti bẹ̀rẹ̀ nìyẹn torí pé ó yàtọ̀, wọ́n gbọ́dọ̀ dá àmọ́ yàtọ̀. Yes. Tó bá rí wọn, wọ́n mọ̀ wípé àwọn ọmọ wọ̀nyí o, èyí tá à ń fi oyin àti omi àti ṣúgà sí lẹ́nu. Gbogbo ẹni tó bá ti rí wọn, á mọ̀ wípé kí ni. Ògo ni fún Jésù lókè ọ̀run. Pé irú àwọn ẹjọ́ kò irú àwọn ọmọ tí Ọlọ́run ti bù sí ni wọ́n. Lórúkọ Jésù, ìbùkún Ọlọ́run yóò bá ọmọ yìí gbé. Ìyá èso dà, ìyá èso dà, wọ́n máa ní ìyá ìyàwó inú ilé òun ló mọ ìkẹ́ ọmọ púpọ̀ jù, àbí? Hallelujah. Olúwa yóò tó tì yín. Ẹ wo omi yìí. After 41 days sísìlẹ̀ yìí máa wọlé, àbí? Ṣé mọ̀ ní àbí àmọ́ mi ọjọ́ tó bá ti sọmọ lórúkọ omi yẹn, wọ́n máa gbàgbé sílẹ̀, ó lọ tiẹ̀ ní. Ọjọ́ 3 ló ṣe máa ń padà wá láti wá gbé. Ẹ gbọ́, àyà èso, omi èyí tó o bá ti ń lọlé, máa lọlé pẹ̀lú omi yìí o, ò gbọ́dọ̀ fílẹ̀ ìjọ kejì. Kí hallelujah. Omi yìí wọ́n pẹ̀lú ọmọ yẹn ẹ̀jọ̀ máa lọ omi títí di 41 days tó máa wọlé lómi ẹ̀ gbọ́dọ̀ tán. Kí ló wá dé tó jẹ́ pé abiyamọ mi tó bá ní tó bá ti ibi tó ti ṣàríyá, ó gbàgbé omi sílẹ̀, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin ló ṣiṣẹ́ máa rántí? No, wàá máa kọ́ omi yìí sí lẹ́nu, wàá máa fún ní omi yìí, wàá dẹ̀ máa fi wẹ̀ bẹ́ẹ̀. 41 days tó bá máa wọlé yẹn, omi gbọ́dọ̀ tán. Ẹlẹ́ẹ̀kejì rẹ o, ẹ̀yin cameraman, ẹ jẹ́ kí báyà yìí sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì rẹ o, tó ń gbọ́ mi dáadáa, tó orí kẹ́ẹ̀kì tó fi rọ́ yẹn, tó bá ti tán kó lọ ẹ̀ bọ́ ṣẹ́ sí kó fọ́, má fi kẹ́ẹ̀kì yẹn sílẹ̀, má jẹ́ kó fi lọ ra kerosene, ṣùgbọ́n má jẹ́ kó lọ fi ra petrol, ṣùgbọ́n bí ròròròrò tó kù sàlẹ̀ yẹn, má jẹ́ kó ṣẹ́kù kankan. Da ọṣẹ sí, da omi sí, kó fọ́ inú kẹ́ẹ̀kì, kó ju kẹ́ẹ̀kì sí kan. Ògo ni fún Jésù lókè ọ̀run. Bíbélì wípé a ó mọ irú àwọn ọmọ wọ̀nyí láàárín àwọn ọmọ ìran kèfèrí. Ẹni tó bá rí wọn, wọ́n mọ̀ wípé àwọn ọmọ tọ́lọ́run ti bù sí ni wọ́n. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ tí Ọlọ́run tá ń sọ lórúkọ nínú Celestial Church bó ṣe rí nìyẹn. Hallelujah. Ẹlẹ́ẹ̀kẹta bẹ̀rẹ̀ o. Tó ní kí ọ̀rọ̀ mi pọ̀ jù báyìí. Ẹlẹ́ẹ̀kẹta bẹ̀rẹ̀ o. Tọ́ bá sọ ọmọ rẹ̀ ní Olúwa fún mi láyọ̀, má pe ọmọ rẹ̀ ní fún mi o. Pé àpèjá rẹ̀, Olúwa fún mi láyọ̀ ní kó máa pe ọmọ rẹ̀. Tó bá ń pè ní fún mi, ẹgbọ́n, kí ni mí ní fún mi? Ẹ́ kí ni mí ní fún mi? Wọ́n máa pè àlòmí, máa pè Jacob, máa pè ní Jack. Kí ni mí ní Jack? Ẹgbọ́n, kí ni wọ́n pè Jack? Hallelujah. Ẹ kí hallelujah. Tá a bá pè Elizabeth, má pè ní Èlí. Kí ni mí ní Èlí? Kí ni mí ní Èlí? Wàá pè àpèjá rẹ̀. Hallelujah. Yorùbá bọ̀ wọ́n ní orúkọ á máa. Tá a bá sọ pé Olúwa ṣeun, má Bá ti ní kí lórúkọ ọmọ rẹ, bóyá Olúwa ṣeun ni, máa gbé àpèjá rẹ̀. Láti máa sọ pé ẹ ṣeun, ṣeun náà sí. No! Kò sí ṣeun ò ní mí nì, tó fún mi ò ní mí nì, tóbi ò ní mí nì, Olúwa tóbi, Olúwa tó fún mi, Olúwa dára sí mi, orúkọ ìyá máa pè ní àpèjá. Lórúkọ Jésù wàá rí òun àrí tọ́. Ní orúkọ Jésù wọ́n ní wàá rí òun àrí tọ́. Ó ti mọ ìbẹ̀rẹ̀ rẹ̀ ò ní mòpin rẹ̀. Wàá dẹ̀ fẹ̀ jẹ́ ọmọ gbogbo àwọn tó bá ṣàmì àìfẹ̀jẹ̀ jẹun ọmọ. Ẹ jẹ́ ká dìde dúró. Hallelujah. Ẹ má bínú. Ó máa máa wáyé báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ jẹ́ gbàdúrà pé torí wípé èso yìí torí ẹ̀ lẹ́sìn wà nílé àbí.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.